Kan ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Tó mo mọ̀ tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo àgbáyé, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Lẹ́ẹ̀kan sí i, mo tún kí wa káàbọ̀ sórí ètò yín o, ètò gbogbo àgbáyé, ìtàn Yorùbá.
Lérò fi sọ́yà, wọ́n ní ìwòpin lẹ́bọ̀ o.
Àkọ́kọ́ o, mo kí Aláàjì wa Oríyọmí Hamzat Òkìkí Ọlá. Mo kí ọ Aláàjì Oríyọmí Hamzat Òkìkí Ọlá, la sọ wípé a kú ogun àjàyè, a kú àjàyè, a kú àjàyè. Mo kí Aláàjì Oríyọmí Hamzat pé a kú àjàyè. Láti bí oṣù 2 tá a ti tọrọ ara bọ ọ̀rọ̀ nípa ikú Timothy Adégòkè, ọmọ wa ní ìlú Èrúwà tí wọ́n pa nílé ìtura Hilton Hotel ní Ilé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Ṣé ẹ gbàgbé pé lórí ọ̀rọ̀ ikú Timothy ìlà pàdánù Facebook àkáǹtì ti Ààrẹ Lájí Abbas, eléyìí tá a ti ń lò ó bọ̀ láti ọdún 2007, 2007 tá a ti ń lò ó bọ̀, tá a sì pàdánù rẹ̀ bí gbogbo ń lọ bí ó ti lé lọ́dún 14 tá a ti ń lò ó bọ̀ tá a pàdánù rẹ̀. Lẹ́nu ìgbà náà ni wọ́n gbé igi dá wa fún odidi oṣù kan gbáko Tá a lè ráyè lè go live lórí ìtàn Yorùbá. Àtúndọ́gbọ́n sí ká tún lò wọ́n tún já, àtúndọ́gbọ́n sí mi. Ẹ̀ rí i pé tẹ́yìn tẹ́ bá wà ní sẹ́rí páwọn èèyàn tó ń darapọ̀ mọ́ wa ó ti yàtọ̀. Mo rò pé ìjẹrin àbí ìjẹrin iná tó fura yí pé kìíní yẹn ó ti lọ, torí títọ́ ọdún tá a lò tán fi parí, a rí i pé wọ́n sì gbégi dá wa. A rí i pé àwọn èèyàn tó ń wò wá ti ń lọ sókè padà. Èyí gan kún tá a fi lè sọ ìtàn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat gidi gan fún àwa tá a bá mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Èmi máa ń tẹ̀lé Alhaji Oríyọmí Hamzat lórí Facebook púpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Mo wá rí i pé torí olójú ètò tèmi máa ń gbọ́, tó bá yẹ̀ lẹ́yìn ètò àwọn bàbá wa Kọ́lá Olóòtú àtàwọn àgbàlagbà sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn kan lè máa wí pé tó wò tó kí n máa gbọ́, torí ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ ẹni tí ọmọ kankan tó lò fẹ́ kọ́ yẹn lẹ́kọ̀ọ́ lọ́pọ̀ jù, torí gbọ̀dọ̀ ayé ti di ayé íńtánẹ́ẹ̀tì. Ìdí nítorí pé tẹ́ bá ní gbogbo àwọn tó bá jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n lórí rédíò, ètò tí wọ́n bá ń ṣe ẹ rí i pé yọ́ yàtọ̀, ẹ lè gbúrú èpè, àbá ń búyàn, àbá ń sọ̀rọ̀ àlùfànṣá, torí pé òfin tó dè wá lórí rédíò iná ní ti ń bẹ lára wa tó gbé wa dórí Facebook. Ìdí nítorí pé bí àwọn bàbá wa Kọ́lá Olóòtú, bàbá wa Gbóyèga Lawal, bàbá wa Ọlálọmí Àmọ̀lé, bí àwọn Abdulrasaq Abdulganiu Mr GRA àti bàbá Oríyọmí Hamzat, àwọn tèmi máa ń gbọ́ ètò wọn jù nìyẹn. Àwọn míì náà tó ń bẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá wọn jáwọn ètò míì, ṣùgbọ́n àfi kí tó bá tó wo bírú BBC Yorùbá. Mo wá rí i níjọ́ yẹn tí Alhaji Oríyọmí Hamzat ṣe ètò pẹ̀lú ẹ̀gbọ́n Timothy Adégòkè. Nítorí wàá ta mí lára ni wípé ẹ̀gbọ́n Timothy Adégòkè ló ń bu kọmíṣánná pólísì sọ báyìí pé ṣé àbúrò mi rèé, tí kọmíṣánná pólísì ní pé go and arrest that man, ìyún Dr. Abdulrahman Adédoyin Adégòkè tó ní ilé ìtura Iti Hotel tó sì ní Oòduà University nílé Ifẹ̀. Ọwọ́ àtàmílára Alhaji Oríyọmí Hamzat wá sọ́mbẹ̀ yìí pé ẹ gbé ètò yìí, ẹ dáńlódù ẹ̀, ẹ lè gbé sórí péjì yẹn, bá wa ṣí ẹ̀. Mo wá gbé ètò ìjọ náà. Ìjẹ́ ẹ mọ̀ pé ọjọ́ tá a gbé ètò yìí nígbòdì aago 3 kọjá ìṣẹ́jú 8 lóru ọjọ́ àlàmísì ọjọ́ náà mọ́júmọ́ ọjọ́ Jímọ̀, wọ́n fẹ́ háàkì péjì Ìtàn Yorùbá ní Facebook péjì tó ti ní èrò tó lé àwọn tó lé ní 100,000 tí wọ́n láìkì ẹ̀, tó sì ní àwọn èèyàn tó ń fọ́lò tó lé ní 200,000. Ìjọ náà wọ́n háàkì àkáǹtì Alhaji Oríyọmí Hamzat, wọ́n sì dìlítì fídíò yìí kábàálẹ̀ mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ ẹbú wọ́n ti múra sílẹ̀. Àwa tara bọ̀ lọ́tún lọ́sì lọ́tún bí wọ́n mọ flag, wọ́n mọ ṣe gbogbo ẹ̀. Atara bọ̀, apèpèpè, apariwo fún gbogbo èèyàn. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan lẹ́yìn tá a bá gbàgbé wípé arọ ni ọ̀wálé Oníkòyí ò sinmi ogun, torí pé mo mọ Alhaji Oríyọmí Hamzat nípa pé tó bá ń ṣe ètò, tó bá sì mọ̀ pé bí nǹkan ṣe rí nì kò ní padà ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ wa ń wo Alhaji Oríyọmí Hamzat ní àmọ́délé ní ti mímọ̀ tààràtàrà àáfàá ni, tó ṣe yí pé ó ní ẹgbẹ́ àṣàlátù tó pé nínú yídì Agodi yídì ìlú Ìbàdàn ni wọ́n ti máa ń ṣe, tó ti pẹ́ tí èso ọdún 10 tí wọ́n ti ń ṣe àṣàlátù bọ̀ tipẹ́tipẹ́, tó pé gbogbo àwọn èèyàn wọn ò lè má péjú síbẹ̀. Ẹni tó ṣe wípé ó kéwú ó sì tún dúró lórí òdodo ni. Mo yìí ti sọ bí tá a ti bí èmi fún yín pé tá a bá ń sọ̀rọ̀ nípa Ìsìláàmù nílẹ̀, kìí ṣe nílẹ̀ Ìbàdàn, nílẹ̀ Yorùbá, gbẹnu ọ̀sán ò sí fún mọ́tàlá lókè adú nílẹ̀ Ìbàdàn. O lè já àfáà wa àyà àjọ jẹ́gbẹ́ àbíkọ́ ọjọ́ máa ké wa ìkànnù méjèèjì ni. Ìsì bá nǹkan bú lọ́wọ́ àwọn bàbá wa, wọn ò ní yàrá ìwọ̀, wọn ò ní yàrá àṣírí, wọn ò fi nǹkan kan mọ̀ wájú ọba tó dáyé tó dọ̀run lọ. Nígbà Alhaji Oríyọmí Hamzat gbé mo ní à níta tara bọ̀ yìí, ẹ mọ̀ yìí pé rajaraja yín ti ra dùgbòlugi. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wọ́n fún àwọn plọ́gà kan lówó sẹ́ẹ̀ gbàgbé nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó jáde tó kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ òsì ọ̀rọ̀ lẹ́nu. Àmọ́ ńgbà táwọn èèyàn da èpè bò ṣe ẹgbẹ́ kọ́sọ̀ míì mọ́, níbo ló wá fẹ́ fojú sí ní ìsìn o? Nígbà tí àṣírí ti wá tú báyìí, àṣírí ti tú. Ìdí tí mo kọ́kọ́ fi kí Alhaji wa Oríyọmí Hamzat kú oríire ni wípé apẹ́ bá Alhaji ṣe pariwo táwa náà bá wọn gbà á, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ CCTV camera wá jóyè wá yí pé Wọn ò pa Timothy Adégòkè o, ó kú jẹ́ ẹni níbo la fẹ́ fojú sí. Ṣùgbọ́n ẹ̀gbọ́n Timothy Adégòkè tó bá wọn lọ níjọ́ àwọn wú òkú àbúrò rẹ̀ níta níbi tí wọ́n sin sí, àtẹ̀yìn tẹ̀ ń parọ́ àti ìjọba ìbílẹ̀ Ilé Ifẹ̀ tẹ́lẹ̀ ilẹ̀ lọ sí òkú ńgbà náà tẹ́ ẹ̀ jáde sọ̀rọ̀, ẹ fojú balẹ̀ ẹjọ́ o, ẹ fojú balẹ̀ ẹjọ́ o. Kí ló dé tá ẹ̀ fi sọ̀rọ̀ pé kìí ṣe ẹ̀yin o? Àti ọlọ́pàá ṣé mọ̀rẹ́ ni àbíbolẹ́lẹ́ ti wọ́n ti lọ ní oní pure water kan ti lọ rìpọ́ọ̀tù ẹ̀yin náà, a fẹ́ rí yín lé ẹjọ́ o. Àmọ́ nígbà tọ́rọ̀ wá le, sáà rántí pé mò ń ṣe ètò lọ́wọ́, ìlìpè kan wọlé sórí ètò. Ta ni ń bá wa sọ̀rọ̀? Ó lèmi ni Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti orílẹ̀-èdè Amẹ́ríkà mo ti ń sọ̀rọ̀. Bàbá náà sì ń sọ̀rọ̀ tìtara tìtara. Wọ́n wá sọ wípé kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, kí wọ́n kàn sáwọn yìí pé wọ́n méèlì àwọn, pé wọ́n mọ ímeèlì àwọn tẹ̀mọ̀ àwọn tá a sì ń ṣètò èmi àwò bóyá bí ọ̀rọ̀ àsọjẹ ni. Àmọ́ ìgbò òdìjọ́ kejì, bàbá yìí tún pè wọlé lórí ètò ẹ̀rí pa ṣètò lójoojúmọ́ léraléra nígbà tọ́rọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀lẹ̀ wípé ààrẹ Muhammadu Buhari ti kàn sáwọn o, wípé a rí ìgbésẹ̀ yìí pé wọ́n gbé ẹjọ́ yìí kúrò ní Òṣogbo, wọ́n gbé lọ Àbújá. Wọ́n sì gbé ẹjọ́ yìí lọ sí Àbújá lóòótọ́. Mo wá ẹsẹ̀ wá béèrè pé tá a lẹ́yìn gan o. Wọ́n ní à sóòtì ẹ̀ tí lọ, ó yẹ kó ti lọ Google nípa mi. Mo wá lọ wò ó, mo wá rí wípé èèyàn ńlá ni Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ, ọmọ ìpínlẹ̀ Èkó, ọmọ ìlú Èkó ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá di inú oṣù kẹfà, ọjọ́ keje oṣù kẹfà, ó fẹ́ dìbò gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀ ní California. Ọlọ́run jọ̀ọ́ wọlé ipò tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ fílẹ̀, òun ló fẹ́ lọ ọbẹ̀. Àkọ́kọ́ ni pé èèyàn dúdú kan ọ̀dẹ wò rí. Ẹlẹ́ẹ̀kejì, bàbá àtìyá rẹ̀ wọ́n èé sọmọ Amẹ́ríkà, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni wọ́n. Ó fẹ́ fi ìtàn ńlá balẹ̀. Gbogbo àwọn ààrẹ tí ń bẹ ní Áfíríkà pátá ni wọ́n wá ń ṣe àtìlẹ́yìn fún. Ìdí inú tó sọ pé olóṣèlú èkánní ní Amẹ́ríkà, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti dìde fún ipò gómìnà rí. Ìdí inú tó sọ pé ojú ẹ̀ tó lé, ojú ẹ̀ tó ko. A sì bẹ́ lọ́n ipò tí Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ fẹ́ lọ fún yìí, Ọlọ́run ó jẹ́ ọ bọ́ sí i. Ẹ̀ka wa náà lọ wò Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ tó bá di ọjọ́ kẹfà ọjọ́ keje oṣù kẹfà, June 7, ìlọ́fẹ́ dìbò ní fún ìbò sẹ́nẹ́tọ̀ ní California. Tó bá dẹ̀ fi lè wọlé ìbò, yóò sì wọlé lágbára Ọlọ́run. Ó fìtàn ńlá balẹ̀ nu. Ó tún yàtọ̀ sí ti Barack Obama. Eléyìí fẹ́ fìtàn balẹ̀ yìí pé bàbá àtìyá rẹ̀ wọn ò bí sí Amẹ́ríkà, ilẹ̀ Yorùbá Nàìjíríà yìí náà wọ́n bí sí. Ìlọ́wọ́ á gbé ìgbésẹ̀. Ìpínlẹ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé iná ní pé ààrẹ òpìtàn fọkànbalẹ̀, máa ṣètò rẹ lọ, gbogbo ibikíbi tó bá ń lọ, àwọn kàn sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí pé àwọn ní ọmọ kan ní Nàìjíríà o, nǹkan báyìí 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 ló sì ṣẹlẹ̀. Wọ́n sì máa ṣe ìtọpinpin àti ìmọ́tótó. Èèrà kan ò lè rìn ọ̀tọ̀ láwọn mọ̀ pé àwọn oníṣẹ́ ibi wọ́n lágbára gidi gan. Ó jẹ́ àwọn ìgbésẹ̀ tí Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ gbé ńgbà náà. Lẹ́yìn ìgbà náà, wọ́n pe àwọn ẹbí Timothy Adégòkè, wọ́n sì bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n fi ọkàn balẹ̀ pé àníṣe ibi tọ́rọ̀ dé yìí, a rí wípé ó ti kú lóṣogbo. A rí pé ńgbà náà mo sì pariwo, mo ní zone 11 lóṣogbo tọ́rọ̀ wà yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó ní bẹ lábẹ́ zone 11. Wọ́n ní irinṣẹ́, wọ́n mọ tó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n ẹ̀rí pé mo sọ pé tí agbára òkè tí ọ̀dà tó bá pàṣẹ fún agbára àṣẹlẹ̀ tó da, nǹkan bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lèmi rí, àṣírí lèmi rí, ṣùgbọ́n tá a lè sọ torí pé mo mọ̀ wọ́n ní Òṣogbo pé wọ́n ń ṣiṣẹ́ tòótọ́ tòótọ́. Gbogbo tó ṣẹlẹ̀ tí apá táwọn náà fi ká ọwọ́ kò, gbogbo ẹ̀ la mọ̀. Ẹ̀yọ́ ń ṣe ẹbí ẹ jáwọ́. Àmọ́ ìgbà tọ́rọ̀ dé Àbújá tó di pé ààrẹ Muhammadu Buhari gangan ló pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí pé mójútó ọ̀rọ̀ ikú Timothy Adégòkè yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà ti dá sí i. Gbogbo àwọn agbẹjọ́rò àgbárípọ̀jọ agbẹjọ́rò ọmọ Yorùbá tí ń bẹ ní United Kingdom, àwọn náà tún dá sí i. Ọ̀rọ̀ wa le, ó ti wá di case gbogbo àgbáyé, kèsè ti Nàìjíríà mọ́. Ilé táwọn ẹlòmíì bá pè mí pé à nípa ọ̀rọ̀, mo ní ẹ fọkàn balẹ̀, dúdú lọ sòóso fún wa, Timothy Adégòkè ò lè kú gbé.
Báyìí lọ̀rọ̀ ṣe ń lọ, oríṣiríṣi ìwádìí. Ṣé ẹ gbàgbé pé gbàtọ́rọ̀ ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè là ń béèrè wípé àwọn èèyàn tó sun òtẹ́ẹ̀lì mọ́jú níjọ́ ńkọ́ ìjọ tí wọ́n pa Timothy Adégòkè. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ilé ìtura ńlá ni, CCTV kámẹ́rà níbo ló wà tá à ń pariwo tá à sì láàní gbà. Mo tún pe Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ wípé bàbá, ẹ bá wa tó ààrẹ Muhammadu Buhari pé kí wọ́n pe ọ̀gá ọlọ́pàá, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ mọ bó ní CCTV kámẹ́rà ṣe rí, torí a gbọ́ pé wọ́n ti lọ wú u. Nígbà tó di òní, àdúpẹ́ o, Alhaji Oríyọmí Hamzat wọ́n jáde, wọ́n sì sọ̀rọ̀ wípé àṣírí ti tú, àtìmẹ́nitọ́pa Timothy, àṣírí ti tú. CCTV kámẹ́rà ó jáde, èèyàn mẹ́ta ìní ló jẹ́ ògúnnágbòǹgbò nínú àwọn tó ṣekú pa Timothy Adégòkè. Ẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ pè nílé ẹjọ́ yóò yà yín lẹ́nu, ilé ní Sòróyè Ilé-Ifẹ̀, olórí burúkú of Africa, ọ̀pá ẹni lẹ́kúnjayé of Nigeria, ẹni ayé rẹ̀ ti bàjẹ́ of Ilé-Ifẹ̀, Sòróyè Ilé-Ifẹ̀, Dr. Rahman Adédoyin Adégòkè. Ẹ pàtẹ́wọ́ òfòfò lórí ibú. CCTV kámẹ́rà gbé pé ní nǹkan bí aago 12 òru ìní Dr. Abdulrahman Adédoyin Adégòkè ìlọ́wọ́ yàrá Timothy Adégòkè ibi tó sùn sí. Ẹnì kejì tó wọbẹ̀ òun náà ni ọmọ rẹ̀ Rohim Adédoyin Adégòkè tẹ́sí lọ́nà pápá bora, òun náà tó wọlé. Ẹnì kẹta ni Mọ́ṣúdì lórúkọ ẹnì kẹta tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ìmùlẹ̀ Rahman Adédoyin Adégòkè. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n wọlé. CCTV kámẹ́rà kò sí nínú yàrá, a lè mọ ohun tó ṣẹlẹ̀ nínú yàrá. Àmọ́ ńgbà tó pẹ́ sáà wọ́n jáde, wọ́n ti di òkú Timothy Adégòkè, wọ́n gbé sínú páálí, wọ́n tún fi okùn di páálí ìní wọ́n fi gbé jáde. Ramani Adédoyin tó ní Oòduà Yunifásitì ìlọ́pàá Timothy Adégòkè àti ọmọ rẹ̀ àti ọmọ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Mọ́ṣúdì, wọ́n lòun náà ti la pápá para. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ká máa pariwo wọn. Kódà Alhaji Oríyọmí Hamzat ti gbé ₦200,000 kalẹ̀ wípé ìtàwọn lágbára nu o, ẹnikẹ́ni o tó bá lè ta wá lólobó pé ibi tí Timothy Adégòkè wà. Mo sì fi ń dá wa lójú pé gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé, àwọn olólùfẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni o, àwọn olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat ni o, àti gbogbo àwọn èèyàn, mo mọ̀ yìí pé wọ́n dìde sọ́rọ̀ yìí. Owó ńlá wọn ò gbé lẹ̀ fẹ́nikẹ́ni tó bá lè ta iléeṣẹ́ ọlọ́pàá wa lólobó yìí pé ibi báyìí ni Timothy Rohim Adégòkè tọ́nà pápá bora, ibi báyìí ló wà lára àwọn tó pa Timothy Adégòkè. Adúpẹ́ o. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá à ń bẹ iléeṣẹ́ ọlọ́pàá ni pé gbogbo ọmọ Nàìjíríà wọ́n fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n rìlíìsì CCTV kámẹ́rà yẹn o, fídíò yẹn síta, gbogbo ayé fẹ́ rí o. Gbogbo ẹ̀yin blogger àtẹ̀yìn oníwèé ìròyìn àti lọ́ọ̀yà Adégòkè Adédoyin, sọ́tàn àbí ọ̀tán, tí ẹ gbàgbé mo ní adẹni báyìí tẹsẹ̀ bọ̀. Mo fẹ́ ṣe pé lóòótọ́ lọmọ mẹ́ta là ní mi á bẹ Ọlọ́run lórúkọ àwọn bàbá wa, lórúkọ àwọn ẹni Ọlọ́run. Tá a bá ṣe pé àmú kankan mọ́ ẹ̀sìn lágbèjọ́ mo ti délé ayé ìpabì fún òsàrí tí n bá lọ ṣe iṣẹ́ ìwádìí, gbogbo tí n bá ṣe mo fẹ́ fi hàn gbogbo aráyé ni. Inú Islam wọn bí mi sí ibẹ̀ náà ní ìfàyè lẹ̀sìn ìní borúkọ ìran mi tí ń ṣe mọ́tàlá ìlú àfàjẹ́. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni wàláì wọn ò lè jẹ lọ. Sásìrí ọ̀wá tú, sásìrí òtú. Timothy Adégòkè kò kú, kò kú lásán, kò kú gbé, àṣírí ti tú o. CCTV kámẹ́rà ti jóyè wá wípé Dr. Rahman Adédoyin Adégòkè tó ní ilé ìtura Iti Hotel, tó ní Oòduà University, tó ní Poly, tó tún ní yunifásitì nílé ní Ghana, tó bá bàbá wọ̀ ní rìsà Ọ̀jájá tí ń bẹ́ńbẹ̀ lónìí, tó bá du oyè ìlọ́pa Timothy Adégòkè, ó wà ń bẹ̀ nígbà wọn ò fi wọlé láago 12 òru tí wọ́n pa á. Ó wà ń bẹ̀, ọmọ rẹ̀ náà wà ń bẹ̀. Ẹ̀rí kan, bàbá rẹ̀ ní bímọ rẹ̀, bàbá bú ní bímọ bú. Tí Ramani Adégòkè Adédoyin ó bí ọjọ́ lórí ibú, ó sì tún bí olórí ibú lọ́mọ sẹ́ẹ̀lílẹ̀ ayé.
Ìyá wa ìyàwó Sóróyè Ilé-Ifẹ̀ tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ ọkọ mi kìlíkà o, gbogbo fídíò tẹ́ ẹ ṣe nínú sẹ́ẹ̀lì ọlọ́pàá àṣẹ ẹ̀ mọ̀ ń pa rẹ̀. Ìyàwó òfò ọkọ òfò, ìyàwó òfò ọkọ òfò, ìyàwó òfò ọkọ òfò. Ayé burú. Ṣé báwa náà ń sùn ilé ìtura? Bá a bá lọ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, ilé ìtura làwa náà ó sùn. Ó wá di wípé ẹ̀rù ń bà wá gan àti ẹ̀ ti lọ fún iṣẹ́ ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí ń bẹ lọ́wọ́ mi tó yẹ kí n ti lọ fún iṣẹ́ ìwádìí, ẹ̀rù tó ń bà wá. Bẹ́lẹ̀ ìbálẹ̀ wa kọ́ sí pé orí mi nù gbá, mélòó lórí mi. Ayé àwọn èèyàn wá ń lo òyìnbó, ó yẹ wọ́n wálé bíbà, ẹ̀rù ń bà wọ́n àti wálé. A gbọ́dọ̀ jọ fọ ìlú yìí mọ́. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin lẹ lágbára, àti ìjọba àpapọ̀, gbogbo òtẹ́ẹ̀lì wọ́n ní, gbogbo òtẹ́ẹ̀lì pátá ẹ gbọ́dọ̀ gbé ẹ̀ka lẹ̀ lólùléeṣẹ́ ọlọ́pàá tó ṣe pé gbogbo CCTV kámẹ́rà wọn dátà yọ ọmọ a gbọ́dọ̀ ní sáfà fún tí ọmọ lọ́bẹ̀ tí gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan táwọn náà bá wá ń da ẹjọ́ bá kọ̀ gbọ́dọ̀ máa wà lábújá. Ẹ jẹ́ hùwà bẹ́ẹ̀ tójú ti là, iṣẹ́ ẹbú pọ̀. Ẹ̀rí bàbá wo Olúwo ọba Rasheed Adéwálé Àkànbí Tẹlúwà ń pariwo sólúwọ́ ọmọ wọn ni ìfẹ́ èèyàn rúbọ, ìfẹ́ èèyàn ṣètùtù ti pọ̀ jù. Ẹ wojọ́ tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kú, níbi tẹ́ tẹ́ bàbá sí nínú gbọ̀ngàn ààfin, tọmọdé dàgbà ní ẹ bá ti fẹ́ wọlé sáàfin nǹkan bomú wọn. Àṣẹ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pa ni gómìnà ni wípé bó o lẹ ṣe ń ṣe àwọn ègé òkú ọba wa, àwọn ègbé òkú ọba wa pamọ́. Ẹ bá jẹ́ mùsùlùmí tó bá ti kú, ó ti dòkú àwọn ẹbí, ó ti dòkú àwọn àfáànù, ó ti sìlú tánu. Tó bá ṣe pé kírísítẹ̀ ni, ó ti dòkú àwọn pásítọ̀, ó ti dòkú àwọn ẹbí rẹ̀, ó ti sìlú tán. Gbogbo táwọn ẹbí ìlànà tẹ́ bá ń tẹ̀lé ọ̀dà àwọn tí ó bá fẹ́ rí ibi tá a gbé òkú bàbá wa sí o, kí wọ́n máa fi aṣọ bomú. Gbogbo wa la sì ń wọlé tọmọdé tàgbà gbẹ́bọ̀ míì ní oró ẹ̀ńtẹ́ mùtáìrì mọ́lẹ̀ láàyè, ẹ̀ńtẹ́ gòrí rẹ̀ kọ́ lẹ́mọ wá. Ojú táyé wọ́n sì ti sin Olúbàdàn, wọn ò gápá rẹ̀, wọn ò gẹ́sẹ̀ rẹ̀, wọn ò yọ nǹkan kan lára rẹ̀, abẹ́rẹ́ jẹ̀ lára aṣọ bí. Ẹja jáwọ́nú sẹ́ẹ̀bù, àṣírí ti tú. Dr. Ramani Adédoyin Adégòkè ńlọpa Timothy Adégòkè, àṣírí ti tú. Ẹ jẹ́ n fojú òpó lẹ̀, má jẹ́ ń dá wa lágara. Ẹ jẹ́ n fojú òpó lẹ̀, ẹ jẹ́ n fojú òpó lẹ̀ kí n má dá wa lágara tó àwọn èèyàn fẹ́ pè. Kò sí àní-àní o, ilé ẹjọ́ Alájọ Yomi Hamzat ti wá sọ pé àwọn ó kéde ìgbà tí ìgbẹ́jọ́ bá bẹ̀rẹ̀, torí pé gbogbo àgbáyé náà ní orí. Ẹ bá fẹ́ pè òǹkẹ̀rọ tẹ́ fi pè sí ẹ, bóyá ẹja ṣe lórí WhatsApp, àwọn kan tẹ̀ tí ń wà lójú òpó, ẹja sáré gbé pè yìí tó rà ti. Hello. Hello.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wà lórí ètò pẹ̀lú wa.
Ẹ wo, inú mi dùn gan o pẹ̀lú àṣírí máa tó tú yìí. Inú mi dùn gan ni. In fact, mo ń fọ́lọ̀ ẹ̀ láti from day one ni. Àwọn olórí ibú tó ń bẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà lágbára náà, ìkankan làṣírí àwọn ọmọ tún lágbára náà.
Àmín.
Inú mi dùn gan ni o, wàláyì. Wàláì, àṣeyọrí ò ní dé bá wọn lágbára Ọlọ́run. Àṣírí wọn mọ túlẹ̀ ẹ̀rọ kan ni.
Àṣẹ o, ẹ ṣé gan ni.
Ìkankan tó mọ wọ́n yọ, ìkankan náà yọ̀dà.
Ẹ̀yà tó gbé pè mí, ẹ ṣé gan ni. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o, ẹ ti wà lójú òpó pẹ̀lú wa o.
Ẹ káalẹ́ o, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, a fẹ́ gba ìpè bíi mẹ́ta kó tó di gbá wàá gbé sórí WhatsApp nìkan torí àwọn tó wà lẹ́yìn odi. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ahmed ní láti Ìlọrin.
Láti ìlú Ìlọrin Àfọ̀njá, ẹ bá wa dá sétò Ògèrè Álímì, ẹ bá wa dá sétò.
Ó ṣe wá dùn púpọ̀, Ọlọ́run bí a bá bless ọlọ́pàá Nàìjíríà ju bó ṣe bless wọn yìí lọ. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú ọ̀gá ni
Tẹ́ bá rí àdúrà tí Alhaji Oríyọmí Hamzat gan ṣe fún àwọn ọlọ́pàá ní Àbújá, àdúrà ńlá ni wọ́n ṣe fún wọn.
Wọ́n gbìyànjú, wàláhì, wọ́n gbìyànjú. Ọlọ́run kó máa ṣe kárí kójú àwa ṣe bí àti yóò mọ̀ sí báyìí náà ni.
Àṣẹ.
Nàìjíríà ò ní bàjẹ́ fa.
Àmín. Àmín.
Owó dá Nàìjíríà ò ní bàjẹ́ mọ́ṣẹ́ àlàbí láti láì ọlọ́àṣẹ́ àlè.
Àṣẹ. Àmínà.
Ọlọ́àlú Ìlọrin.
Àmínà.
Ọlọ́ àwọn ẹni ọlọ́.
Àmínà.
Ọlọ́ àwọn ẹni ọlọ́ àti kí wọ́n mọ̀ sí náà ni.
Kò sí èèyàn tí ó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run tí yóò wá sọ ìpààyàn di bígbà tá à ń pẹran, ìpààyàn wá di bígbà tá à ń pẹran.
Iṣẹ́ náà ti bó ṣe lágbára tó, Ọlọ́run ti mú Ọlọ́run mú wọn lẹ́yìn
Èmi á fojú àwa náà rí tó adúpẹ́ ẹja tó gbé pèlè.
Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ṣóyẹdé látèkó.
Láti ìpínlẹ̀ Èkó, ẹ bá wa dá sí ètò.
A ẹ mà ṣe gan o, inú mi dùn pé àṣírí padà tú. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run máa fún un ṣe.
Àṣẹ o. Ẹ kú alẹ́ o.
Hello?
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè ti wà lórí ètò pẹ̀lú wa.
Ṣe láti Àbújá ni Ọláwálé Abíjídé ló sọ̀rọ̀.
Tó ẹ bá wa dá sétò. Àṣírí tú, àṣírí tú o, àṣírí tú o.
Ó yẹ kí Ọ̀ṣun tí gọọmẹ̀ntì ó yẹ kó wó hòtẹ́ẹ̀lì báyẹn lọ.
Ẹ rí i pé ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tí mò ń pariwo pé kí ló dé tí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ò jáde sọ̀rọ̀, pé àwọn èèyàn lọ́rẹ̀ẹ́ jọ ni wọ́n ṣe rò pé àwọn tá a sọ tí nǹkan bá ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, ká mẹ́tẹ̀ sọ pé wọ́n ti mọ̀ pa rẹ̀. Òun ló lórí ìlú, ó gbọ́dọ̀ jáde, ó gbọ́dọ̀ fi ọkàn aráàlú balẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ká mọ ibi tọ́rọ̀ ń lọ. Ìtọ́sẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ti wọ gbèsè ní ìtọ́sẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ti wọ gbèsè náà.
Bẹ́ẹ̀ni, nǹkan ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ nílẹ̀ yóò bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn, ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọn lè bá Wike dárú ẹ̀wò ní Port Harcourt.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n nǹkan tí ọlọ́pàá ọmọ TSP tó ń bá gómìnà Èkó sọ, wọn lè bá Wike sọ̀rọ̀ ẹ̀ ní Port Harcourt.
Ẹ já wo ṣe lórí ibi tẹ́ ẹ lọ, màá kẹ́ ọ̀rọ̀ ayé kinní kan. Ẹ má bá ọlọ́pàá wí o, ẹ má bá ọlọ́pàá wí. Àwa àkùkọ ti fogborí ẹ lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹ wo bọ́lọ́pàá ṣe Yorùbá lọ́lọ́pàá, ẹ wo bó ṣe ń bá gọ́fìnà sọ̀rọ̀ tó tún tẹríba with due respect ló tún tẹríba, torí pé gómìnà kọ́ ní pàṣẹ fún, ṣé gómìnà ni ó promote ẹ̀? Ṣùgbọ́n ó sísítẹ́ẹ̀mù wa ló wọ́, sísítẹ́ẹ̀mù wa lọ́wọ́ nígbà pèyàn ní chief, nígbà tá a pèyàn ní chief security tí ò lágbára lórí iléeṣẹ́ ọlọ́pàá, sísítẹ́ẹ̀mù wa ló wọ́ náà.
Ẹ̀gbọ́n mi sà, àwọn gómìnà Yorùbá ṣe mítì lẹ́yìn ìgbà tó wọlé Sunday Igboho pé kò sí ẹni tó.
Ẹ ṣé mo ò ti lọ bò bá, ṣé DSS ò ti lọ bò bá nílé lọ́yọ̀ọ́ níbi tálàfin gangan wà?
Ìgbà yẹn láti mítì.
Lẹ́yìn tí Sunday Igboho tẹ́sí, lẹ́yìn ìgbà táwọn gómìnà sọ̀rọ̀ tán, ṣé wọn ò ti lọ bò bá nílé lọ́yọ̀ọ́ lẹ́yìn ìgbà náà? Ẹ jẹ́ gbàgbé orílẹ̀-èdè tí kọ́lọ́hún ṣàánú wa ni. Nígbà tó ṣe pé bóyá àjọ wà lóko, kọ́lọ́hún ṣàánú. Èmi ọ̀bọ́lọ́pàá ìwé ẹ̀rọ tó ń tẹríba kì í ṣẹ̀bi rẹ̀. Ṣé gómìnà ni ó promote ẹ̀? Ṣé gómìnà ni tí wọ́n bá ní wọ́n sákẹ̀ lónìí, gómìnà ò lágbára àti sọ pé kí wọ́n dá padà ẹni ẹlẹ́ni. Ìbí wọ́n ràn wá ni, kì í ṣe pé bóyá sẹ́ẹ̀ lọ́wọ́ á jẹ́ apá wa jẹ́sẹ̀ ara rẹ̀ ni. Ẹ jẹ́ gbé pè yìí. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, àṣírí ti tú o. Ramani Adédoyin Adégòkè ló pa Timothy Adégòkè o.
Ismail Akínbọ̀bọ̀lá lórúkọ mi láti Àbújá.
Tó ẹ bá wa dá sétò, adúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ wà lábújá, iléeṣẹ́ ọlọ́pàá Àbújá, adúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àṣírí wọn túbọ̀ máa tú ni o.
Àṣẹ o, àṣẹ o.
Àṣírí wọn ò ní gbò lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ilé wọn, iléeṣẹ́ ó yẹ kó lọ wó òtẹ́ẹ̀lì yẹn, òtẹ́ẹ̀lì ẹgbẹ́ yẹn kó wó.
Ẹ jẹ́ káwọ́ gbèsè tí gómìnà ó gbé, gómìnà tí ó sọ̀rọ̀ láti ẹjọ́ ẹjẹ́ àwò gbèsè tí ó gbé.
Wọ́n máa fi ọmọ lọ́mọ, wọ́n máa fi ọmọ lọ́mọ, wọ́n máa fi jayé. Ayé gbogbo wọn ò ní dáa tọmọtọmọ lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, ẹ kú ètò.
Ẹ kú alẹ́ o, ẹlòmíì tí wà lórí èpò, ẹ kú alẹ́ o.
Hello.
Ẹ kú alẹ́, ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ káalẹ́ o, Òkèrèdú láti Lagos Island la ti ń pè.
Ẹ bá wa dá sétò, ààrẹ òpìtẹ́lẹ̀ Ìbàdàn lẹ́ ń bá sọ̀rọ̀, olóyè Lájí Abbas.
Ẹ ṣé o, Ọlọ́run àṣẹ irú iṣẹ́ tí ń lọ o. Ọlọ́run túbọ̀ tó àṣírí gbogbo àwọn À ṣe tọ́lágbọ́ Ọlọ́run, à ṣe tọ́lágbọ́ Ọlọ́run, á bá tó àṣírí gbogbo àwọn olùṣe láburú, àwọn tó ń ṣe láburú tó yẹ pé èèyàn lè fọmọ sílẹ̀ nígbà kẹ́ńdé kẹsàn-án ayé mọ́ mi nínú ilé báyìí, ọkọ̀ yìí máa kó sókè ni.
Kọ́lọ́ bá mi ṣe tẹ́lẹ̀ o, nítorí ìgbésẹ̀ yòókù.
Ẹ̀rí Alájà Adédoyin àtàwọn ẹbí ẹ̀, Ọlọ́run á bá wa dá sẹ̀ríà fún wọn. Wọn ò ní lọ lálẹ́ gbogbo bí àtọ́ bá nígbà Ọlọ́run á bá wa.
Àṣẹ o, ẹ ṣé gan ni, ẹ kú alẹ́ o. Lẹ́yìn ilé afẹ́ bọ́ sórí WhatsApp nìkan lẹ́ẹ̀máa pè, tá a bá ti gbé pè lé tán orí WhatsApp nìkan. Ẹ kú alẹ́, ti wọlé o.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Ayọ̀bámi sà. Ayọ̀bámi sà látọ̀ǹdó.
Tó ẹ bá wa dá sétò pápá tó dá bọ̀ sórí WhatsApp nìkan báyìí.
Hello.
Tó báyìí, orí WhatsApp nìkan ni a lè pè sí láti lè fún àwọn tó wà ní ẹ̀yìn odi Nàìjíríà náà láǹfààní kí wọ́n lè pè. Tá bá fẹ́ pè lórí WhatsApp náà láti pin síbẹ̀ yẹn fún wa, +2348023687432 iná la fi pè. Lẹ́ẹ̀kan sí, +2348023687432 ńlá fi pè, torí pé tá a bá ń ṣe yun nìkan, a ní jẹ́ kí àwọn tó wà ní orí agbágbé ti ilẹ̀, a ní jẹ́ kí wọ́n ráyè pè wọlé tá a fi pè nu. Bá a ṣe sọ fún wa bákan náà, a rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ kan wọ́n ṣe ètò. Nígbà tó ṣe ètò, wọ́n sọ nínú ètò wọn, mo gbọ́dọ̀ sọ yìí pé Alhaji Oríyọmí Hamzat ní kí wọ́n dí ojú ìtàkùn àwọn pa. Wọ́n sì wí àwíjàre pé lórí owó tí àwọn gbà fún àwọn ẹbí Timothy Adégòkè, pé àwọn gba owó fún ẹbí Timothy Adégòkè. Mọ̀ ń bẹ̀ tó wà lójú òpó kí sáré yẹ̀nà náà ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá wo Ààrẹ Òpìtàn dáadáa, nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, gbogbo tí mò ń sọ ni wípé Alhaji Oríyọmí, gbogbo ohun tá a bá fẹ́ ṣe pátá, ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat ní padà sí. Alhaji Oríyọmí Hamzat náà sì kún àkúnyawọ́, wọn ò gba owó lọ́dọ̀ ara wọn ní àkáǹtì ara wọn fún ẹbí Timothy Adégòkè. Wọ́n lọ sí ìlú Èrúwà, gbogbo ẹbí sì wà ń bẹ̀. Wọ́n ní báńkì àkáǹtì ìyàwó Timothy Adégòkè ìní ó sì pé fún ara rẹ̀. Báwa náà ṣe mọ̀ yí pé kò sí changes of name, orúkọ tí arábìnrin ti ń jẹ́ bọ̀ láti ilé bàbá rẹ̀ iná ló ń jẹ́. Nínú Islam gan, ọmọbìnrin orúkọ bàbá rẹ̀ ní máa ń jẹ́, àmọ́ nílẹ̀ Yorùbá ń bí làwọn àti làwọn ò ti kákún lọmọbìnrin ọmọ ìjó kọ ọkọ rẹ̀, torí pé wọ́n ṣe pé ọmọ kan ṣoṣo tí bàbá yẹn bínú lóbìnrin, orúkọ yẹn ti parẹ́ lára rẹ̀ lójú ayé bàbá rẹ̀ nu, kọ̀rẹ́ bá rí jẹ́ ọkọ mọ́, ọ̀rọ̀ pọ̀ ń bẹ èèyàn. Nígbà tí wọ́n ṣe eléyìí, Alhaji Oríyọmí Hamzat ò gbowó lórúkọ wọn àbí gbogbo èèyàn pátá. Kódà Alhaji Oríyọmí Hamzat gan ò lè mọ iye owó tó wọlé sí àkáǹtì nọ́mbà wọn, torí pé gbogbo wọn bá ṣàfẹ́ ṣe nǹkan, ẹ máa ṣe fún wọn ni. Wọ́n ṣe ní pé tọ́lọ̀ ń bá rí ọ, jẹ́ èèyàn náà rí ọ. Nígbà tí èmi Ààrẹ Òpìtàn náà sì gbé fídíò tálhájì Oríyọmí Hamzat gbé òun, iná lèmi náà gbé bí wọ́n ṣe gbé bí wọ́n ṣe kọ́ sí ní. Kódà táwọn èèyàn bá pè mí pé àwọn fẹ́ fún arábìnrin lówó, ń send account number obìnrin sí wọn, link fídíò mọ̀ ń send sí wọn pé ẹ lọ mú àkáǹtì ń bẹ̀. Kọ́mọ̀dé wípé Ààrẹ Òpìtàn lọ send àyẹn ọkọ̀ tó sì send sí wa yìí, àmọ́ bó ṣe jẹ́. Nígbà ẹ̀fọ́ríjì mi, nígbà bá wo fídíò ẹ rí ń bẹ̀, gbogbo àwọn olólùfẹ́ mi pátá tí wọ́n send owó, àkáǹtì ìyàwó Timothy Adégòkè ni. Èèmọye tí wọ́n èèmọye wọn, àwa ń ṣe tiwa fọ́lọ̀ ni. Ṣùgbọ́n kẹ́yìn wá lòún gba owó ní pé òun gbà á lẹ́yìn ìgbà tó tí àkáǹtì ti mẹ́bẹ̀ tó pé ẹ lọ́ọ́ máa san síbẹ̀, kò sí tó kàn wá pẹ̀lú iye tẹ́nì kankan fẹ́ fún yẹn. Ọba àfún yẹn ní 50 million, ọba àfún wọn 100 million, ọba àfún wọn ní 1,000, ọba àfún wọn ní 500 naira, ẹ sáà san síbẹ̀ ni. Ṣe wá rò pé ẹni tó lóko Alhaji Oríyọmí Hamzat ọ̀wá tẹ̀lérú ẹni bẹ́ẹ̀, ó yẹ já lọ sí Èrúwà fẹ́ lọ gbowó kan fún wọn, èlò lọ fẹ́ gbé fún wọn níbi owó tó ti ti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat wọlé síbẹ̀. Torí kò sí téèyàn máa ẹ̀rí pé mi náà ń pariwo yí pé ẹnikẹ́ni ẹ má sọ di ìjẹ bẹ́ẹ̀ bó ṣe pé àníyàn tí wọ́n fi gbé kalẹ̀, Ọlọ́run ló rí, Ọlọ́run ló rí ọkàn, ojú làwa ń rí. Bó ṣe pé àníyàn dáadáa ni, ṣùgbọ́n èèyàn mélòó ni máa ń gbẹ̀rí èèyàn jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìní máa ń rìn nínú ìdọ̀tí, kìí ṣe gbogbo èèyàn náà. Àwa kan ń bẹ ò tá a máa ń sá fún un, tá a máa ń sá fún un. Tó bá ti di nǹkan bí nǹkan báwọn, ẹ rí mi ìdínà èmi ìbá wọn ṣẹgbẹ́ ìyẹn kọjá ìyá ara mi torí irú nǹkan báà ni. So láti wá sọ pé Alhaji Oríyọmí Hamzat ló ní kí wọ́n block ẹ̀báyà Facebook mi àbí YouTube mi tí wọ́n report ẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, tó bá dijọ́ mi ẹ̀jẹ̀ akẹ́kọ̀ọ́. Àìmọ̀ yóò ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ, àìmọ̀ yóò ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ, ìyún kan. Ẹlẹ́ẹ̀kejì, a sì ń pe sẹ́nétọ́ wa Lékan Balógun, ẹ má gbàgbé àdéhùn tẹ́ ẹ ṣe fún ẹbí Adédoyin, Timothy Adédoyin, ìyàwó rẹ̀, pé àwọn ọmọ rẹ̀ méjèèjì ìbejì ẹ ràn wọ́n níléèwé. Iléèwé ti fẹ́ wọlé báyìí. Mo rò pé ọjọ́ ajé Monday, ọjọ́ 10 ní iléèwé wọlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo rò pé bẹ́ẹ̀ bá a ṣe ń gbọ́, ìyàwó sọ pé ó wò pé ìlú Ìbàdàn ẹni kó wọ́n wá dúró sí, kóun sì ti máa ráwọn ọmọ òun lọ sí Iléèwé tí ń solúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ la fi ń pe sẹ́nẹ́tọ̀ wa Lékan Balógun pé ẹ má gbàgbé àdéhùn. Sẹ́nẹ́tọ̀ wa Lékan Balógun náà ni àwọn ni wọ́n jẹ́ àbúrò fún bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ó goróyè, sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun. Ẹ̀rí oríire, ẹ̀gbọ́n wọn ti ṣe sẹ́nẹ́tọ̀ rí, àbúrò ṣe sẹ́nẹ́tọ̀, ẹ̀gbọ́n wọn wá ni yóò goróyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ̀ rí i pé méjì tèmi bí ọ̀rọ̀ yìí àti sẹ́nẹ́tọ̀ Lékan Balógun bàbá wa tí ó jẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, bàbá ni wọ́n jẹ́ sí mi, torí pé ọ̀dọ̀ wa níbí ni Olúbàdàn kan yóò ní àlì Ìwò. Ẹ rí i pé mọ́ta làlẹ́ mi ẹ̀kúlé náà báyìí la kọ síra wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé nílé ìyá wọn nílé Bólólòjì, ibẹ̀ náà wọ́n ti bí ìyá tèmi náà tó ṣe pé àtòjọ tán ní ibẹ̀. Mi ṣe àlejò lọ́dọ̀ sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, mi ṣe àlejò lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ ni mi sì ṣe àlejò lọ́dọ̀ bàbá Olúbàdàn tí ó gòróyè, ọmọ ni mo jẹ́ fún wọn. Torí náà fi pè wọ́n pé kí wọ́n rántí àdéhùn tí wọ́n ṣe. Ẹ jẹ́ ń gbé ìpè, ẹ jẹ́ ń gbé ìpè. Ẹ kú alẹ́ o, ẹ ti wọlé o, a ti gbé, ẹ ti wọlé, ìyá wa tó ń pè o, ẹ ti wọlé o, ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti United Arab Emirates ni.
Ẹ̀yin ti Dubai kọ́?
Babátúndé ni láti United Arab Emirates.
Bẹ́ẹ̀ ni mo lẹ́yìn ti Dubai.
Láti United Arab Emirates.
Ẹ bá wa dá sétò.
Àtìgbà tí issue yẹn ti ṣẹlẹ̀ la ti ń follow issue yẹn níbí báyìí. Ṣù a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á máa tì yín lẹ́yìn, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sáà o. Ọlọ́run ní fi yín sílẹ̀.
Ẹ ṣé gan ni.
A dúpẹ́ pàṣírí wọn tú, Ọlọ́run á máa tú wọn láṣìírí lẹ́yọ̀kọ̀ọ̀kan. Wọ́n pọ̀ jù báyìí lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èèyàn ò lè wá.
Ẹ ṣé gan ni. Ẹ já máa ṣe pápápá torí àwọn èèyàn pẹ̀lú yóò pé ẹ kú alẹ́ o, ká máa ṣe pápápá. Ẹ kú alẹ́ o. Ẹni tó ń pè sójú pé à ń gbé, bóyá kẹ́ ẹ yẹ ẹ̀rọ yín wò, bóyá kẹ́ ẹ yọ ẹ̀rọ yín wò. Ẹni tó ń pè à ń gbé, bóyá kẹ́ ẹ yẹ ẹ̀rọ yín wò. Ẹ kú alẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Babátúndé lórúkọ mi, mò ń pè láti Swaziland.
Láti
South Africa.
Láti orílẹ̀-èdè South Africa, ẹ bá wa dá sétò.
Ẹ nǹkan tí mo fẹ́ kọ́ máa yàtọ̀ díẹ̀ ni pé àwọn tí wọ́n ń bá fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ wọn, ọkùnrin àtobìnrin, tán dẹ̀ mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ọkàn wọn dẹ̀ balẹ̀. Tán náà dẹ̀ fi lé wọ́n léèyàn lé léèyàn ní àjò, wọ́n láwọn ọmọ léèwé, ọkàn wọn dẹ̀ balẹ̀ ní àwọn òṣìṣẹ́ ò sọ̀rọ̀ ẹni tó nílé iṣẹ́
Ẹ wo ọmọbìnrin, ẹ wo ọmọbìnrin tó wà tí ń gba àlejò nílé ìtura tí ń gba ₦200,000 ní oṣù, ₦200,000. Ẹ rí i pé owó mẹ́numọ́ náà ni wọ́n ń san fún un, ₦200,000 lóṣù.
Ẹrù òde bá sẹ́nẹ́tọ̀ ìpínlẹ̀ ń pe tó lé jẹ́ pé àwọn èèyàn náà tẹ́lẹ̀ wọ́n tiẹ̀ máa gbò.
Ẹ mọ̀ pé ìtẹ̀yìn bá ń ṣe láti lè kékeré, láti ọ̀dọ́ ìní ó dàgbà. Ẹ rí i pé ó ti lé ní 60 years, ìní ó dàgbà lé lórí. Ìtẹ̀yìn bá sì dàgbà lé lórí náà ni kú ń pa ká mọ́ èèyàn lọ́wọ́, ni kú ń pa èèyàn lé lórí. Iṣẹ́ tó ti ń ṣe é bọ̀ ni.
Ẹ dákun.
Ẹ jẹ́ kẹ́lòmíì pápá pẹ̀já máa ṣe pápá torí àsìkò. Ẹ kú alẹ́ o.
Kábíyèsí sà, ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Mr. Ibrahim ló ń sọ̀rọ̀ látẹ̀kọ́.
Ẹ bá wa dá sí ètò.
Ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe.
Àṣẹ o.
Ẹ akọ́kọ́ dúpẹ́ ní pé àṣírí olubi ti tú, káwọn tó ń ṣèkà yòókù náà kí wọ́n jáwọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ kí àwọn ọlọ́pàá Nàìjíríà pé bí wọ́n ṣe ń ṣe nìkan máa ṣe lọ. Pàápàá jùlọ bàbá tó sọ pé ó dá sí láti ìlú látòkè òkun.
Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ.
Ọlọ́run bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní pin wọ́n nípa.
Àṣẹ o.
Mi ò wá mọ ibi tí Awíkókó fẹ́ fojú sí nsìn.
Ẹ sá, ẹ má dárúkọ, kìí ṣe ẹnìkan, àwọn èèyàn pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n sẹ́ẹ̀mọ̀ pọ́nlọ́run ti gbè wá níjà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti gbè wá níjà. Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ jẹ́ kí n fẹ́ lómi ńlá láàyè kó sọ̀rọ̀.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni, ẹ kú alẹ́ o. Ó rè ó rè. Ẹ rí wípé ká ṣọ́ra, ká má torí òní ká má ba ọ̀la jẹ́. Ẹ kú alẹ́ o.
Ee bàbá, ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ó rè o, ó tún rè o, ó tún rè. Ṣé èsè pé tó fẹ́ gba bíi WhatsApp mú wa ẹ̀yẹn bí Adédoyin? Ó rè, tẹ́ bá lè rí wa pè padà, tẹ́ bá tó pè wá bá lè rí wa pè padà, ó rè ni o. Kì í ṣe pàwọ́ alájà ìpè ńlóore, ìpè ńlóore.
Lókòdè. Olórí ló ń bá tiẹ̀, òṣèlú ń bá.
Bàbá olóyè.
Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o, Adébáyọ̀ Àfọlábí ló ń sọ̀rọ̀ láti Houston, Texas.
Tó ẹ bá wa dá sí ètò.
Ebi rọ́bà lọ lógún ọdún, ìjọ kan ló tún á bá ẹ ṣé o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín, àbọ̀ Ọlọ́run á dúró lórí yín o, àti Alhaji Hamzat. Inú wa dùn gan ni o, ẹ ṣé gan ni, àdúpẹ́.
Ọlọ́run ọba ló lọ́pẹ́. Àwa ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ojúṣe wa tí ìjọba sì fi àyè gba iléeṣẹ́ akọ̀ròyìn láti ṣiṣẹ́ rẹ̀. A sì ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ọmọlúàbí torí pàwa náà lẹ́jẹ̀ lọ́rùn, torí pé táwa náà bá tá a bá gbìn lónìí lọ́mọ tí wọ́n kà á. Bá a bá gbìn orílẹ̀-èdè dáadáa lónìí, àwọn ọmọ wọ́n kà á lọ́la. Ní tá à ń gbìn lónìí, à ń gbìn fáwọn ọmọ wa ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, fojú sunkún ọmọ wa tèmi náà.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, àṣírí tó tú ni wípé Dr. Soroye, olórí burúkú of Africa, ọ̀pààyàn of Nigeria, àṣebàjẹ́ of Ilé-Ifẹ̀, Ramani Adédoyin Adégòkè ńlọpa Timothy Adégòkè o. CCTV camera ó ṣe àfihàn wípé Ramani Adédoyin Adégòkè Soroye Ilé-Ifẹ̀ ó wọlé, ọmọ rẹ̀ Rohim tó ti sá lọ Adédoyin òun náà tún wọlé, ẹnìkan tẹ́ ń pè ní Moshood òun náà tún wọlé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n wọlé sínú yàrá tí Timothy Adédoyin tọ́gbà tó sùn sí ní nǹkan bí aago 12 òru. Nígbà tí wọ́n mọ jáde tọpẹ́ sáá, ẹ̀pẹ́ kò sí kámẹ́rà nínú yàrá tí wọ́n mọ̀ jáde, kò sígbà tí bóyá abẹ́jọba náà nítorí ọ̀pọ̀lọpọ̀ torí pé nítorí privacy nkankan kọ́ mọ̀ mọ̀ sí àwọn kámẹ́rà nínú yàrá, ẹ̀wọ̀n lè má mọ̀ fi sílé ìwẹ̀ kọ́ mọ̀ wà nínú yàrá. Kódà bí ọkùnrin àtobìnrin bá ń bára wọn ṣe, kí kámẹ́rà ọmọ rìkọ́dù ẹ̀, òfin tí wọ́n fún àwọn ará ilé ìtura ni pé wọn ò gbọ́dọ̀ rìlíìsì ẹ̀ síta ni, torí ẹ̀ka burú báyìí náà ni. Apẹ́nìkan náà lọ pa àyàn sílé ìtura tó sì lọ táàfin ní mọ̀ náà ń kọ́. Àmọ́ ń gbọ́ pẹ́ sáá tí wọ́n jáde, wọ́n gbé òkú Timothy Adégòkè tẹ́ ti yí láṣọ ilé ìtura yìí tẹ́ sì fokùn dé. Lẹ́yìn ìgbà náà wọ́n tún wá gbé sínú páálí kí wọ́n tó gbé jáde lọ sin. Ní ẹ̀rí tí ó fojú hàn yìí pé wọ́n pa Timothy Adégòkè sílé ìtura Hilton Hotel. Ramani Adédoyin Adégòkè Sòróyè Ilé-Ifẹ̀ tó fẹ́ jẹ Ọ̀ọ̀ni tọ́lọ́run ò fún ṣe gbogbo wa bóyá bí ìgbà tẹ yàwó kà máa náwó ni ẹmẹ́lẹ̀ ẹ̀pẹ́lẹ̀ fún mi, mo fẹ́ jẹ léyìí, bí ó ṣe máa náwó nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àṣírí la rí la sì ti gbọ́ nípa rẹ̀, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ ètí ìtò láwọn tó jẹ́ ẹbí, láwọn tó lọ́kọ nínú ìdílé tí wọ́n sọ àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o, ààrẹ òpìtàn.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Àfúnṣọ ni láti Amẹ́ríkà.
Tó ẹ bá wa dá sétò.
Tọ́ ẹ lákọ̀ọ́kọ́ mo kí ẹbí àwọn Timothy Adégòkè pé wọ́n kú oríire, pé ọ̀rọ̀ kú ọmọ wọn ò di mọ̀kùmọ̀kù. Ọlọ́run gbé àṣírí yẹn, ó gbé e jáde. Bí ó sì ṣe ṣẹlẹ̀ náà ni ó sì máa ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run sí gbogbo ẹni ibi kálẹ̀ káàkiri orílẹ̀-èdè Yorùbá.
Àṣẹ o.
Mo sì wá kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe atọ́kùn ètò yìí, tẹ́ ẹ tọpinpin ẹ̀ títí débi tó dé lónìí fún aráàlú. Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́ o.
Àṣẹ o.
Lágbára Èdùmàrè, ẹ ní ṣìṣe. Ẹ mọ̀ pé oríire ló jẹ́ tó bá yẹ kó padà wá ṣẹlẹ̀ pé wọ́n ní kò rí bẹ́ẹ̀, Ẹ mọ bí àwọn èèyàn mi ò ṣe máa wí.
Bẹ́ẹ̀ ni.
Ìkan ni ìkan lọmọ yín máa lẹ́nu jákujàku tó sọ̀sọ́kúsọ ń jò ní. Níbo ló fẹ́ fojú sí nìsín? Níbo ló fẹ́ fojú sí nìsín? Ètò tó ń bá lọ tí gbogbo wa ń gbọ́ lẹ́nu Alhaji Oríyọmí, tá à ń gbọ́ lẹ́nu yín tó sì ń tẹ̀léra wọn. Tẹ̀yìn kan wá jáde tí ń sọ̀sọ́kúsọ, òun náà la wá rí báyìí. Ọlọ́run ìṣọba àkà.
Nígbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ tí Alhaji Oríyọmí Hamzat ti gbé, èmi láti pe Òṣogbo, olúléeṣẹ́ ọlọ́pàá so 11 lọ́ṣogbo. Nígbà mo pè, mo rí àwọn ẹ̀rí kan gbámú. Nígbà mo pè wọ́n, mo rí àwọn ẹ̀rí kan gbámú níbẹ̀ lẹ́yìn tó ṣe pé ó jẹ́ kí n mọ̀ yìí pé wọ́n pa ọmọkùnrin ẹni lóòótọ́.
Bàbá bẹ́ẹ̀yàn bá tiẹ̀ wá kú sótẹ́ẹ̀lì tó jẹ́ pé kò sí tí wọ́n mọ́wọ́ mẹsẹ̀ ń bẹ̀, ṣé à ń gbé lọ bò mọ́lẹ̀ ní tó wá kàn?
Ẹlẹ́yìn tó lórúkọ.
Tẹ́ ẹ̀ ṣe kúrúǹtù.
Bàbá kan bẹ lọ́dọ̀ wa.
Tẹ́ ẹ̀ ṣe kúrúǹtù.
Sẹ́rí bàbá kan bẹ lọ́dọ̀ wa ní agbègbè ọ̀dọ̀ wa, bàbá ìtalẹ̀talẹ̀ ni bàbá ìwà dáa púpọ̀, kò sẹ́ni tí ò mọ̀, èyí talẹ̀ kan fún èèyàn méjì. Obìnrin kan wá wá, ó wá fẹ́ ralẹ̀ lọ́dọ̀ rẹ̀, bóyá ó tiẹ̀ ti ralẹ̀, wọ́n wá jọ ń sọ̀rọ̀ ni, ó wá kú síbẹ̀. Nígbà tó wá pẹ́, bàbá yìí sì bí àwọn ẹ̀gbẹ́ bá kú ṣe dáadáa, ó bí àwọn ọmọ tó lálùbáríkà. Ó wá pè kánú àwọn ọmọ rẹ̀ tó jẹ́ agbẹjọ́rò, ó ní bàbá ẹ lọ rìpọ́ọ̀tù police station. Nígbà wọ́n rí tí wọ́n ti rìpọ́ọ̀tù tẹ́gbà wọ́n débẹ̀, àwọn ọlọ́pàá fẹ́ máa ṣe kinní kan ní ìbá wọn wá rìpọ́ọ̀tù èèyàn. Nígbà táwọn ẹbí bẹ́ẹ̀ ní pé wọ́n rí pé ẹni yìí kú lóòótọ́ ni. Òfin nu kò síbi tá ọ̀dà ẹ wo bí mo ṣe jókòó yìí, tọ́lọ́ bá lé àsìkò tó bí mo ṣe jókòó yìí náà ni bẹ́ẹ̀ ṣe máa wò mí náà ni pé ààrẹ òkú tẹ́mọ̀ ti lọ, kò síbi tẹ́mi ò ti lè bọ̀.
Ṣe bẹ́ẹ̀yàn ló ń wakọ̀, ṣe bẹ́ẹ̀yàn ní wakọ̀ tó sì débi tó páàkì pò ń fẹ́ repo, tó sì kú sí di sí àrìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe èwo làbúrò wọn lọ bòyàn mọ́lẹ̀, ẹ tún parúkọ ẹ̀rẹ́ nù ìwé rẹ́kọ̀dù yín. Wọ́n tún béèrè rẹ̀, ẹ tún lẹ́ẹ̀rí.
Bó wọ́n ṣe ń pààyàn, bó wọ́n tún ṣe ń pààyàn báwọn èèyàn wá ẹni ò sọ̀dọ̀ yín, ẹ bó kọ rẹ̀ mọ́, ẹ bó kọ rẹ̀ rẹ̀, ẹ lọ sí lẹ́yìn láì ìjọba ọmọ sí bó wọ́n ṣe ń pààyàn o. Kódà
ọmọ tó sá lọ, ọmọ tó sá lọ.
Bó wọ́n ti ṣe ń pààyàn o. Obìnrin bí àṣẹ lè kàn mí ni ọgbọ́n obìnrin lòun ọ̀yàlè ọtọ́jú ọtọ́tẹ̀ ọwọ́ aṣọ mẹ́lẹ́ ń já ọgbọ́n bó wọ́n ti ṣe ń yàlè o.
Ẹ ṣeun. Kí Ọlọ́run ràn kálukú lọ́wọ́, kó kálukú máa fi nǹkan ránṣẹ́ sí ìyàwó Timothy, kó máa fi nǹkan ránṣẹ́ sí i. Bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì, gbogbo wa la lẹ́tọ̀ọ́ àti fi nǹkan ránṣẹ́ sí i, gbogbo wa ní.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, ẹ pètò.
Ẹ ṣé pọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wòye pé àwa tá a dúró lórí òdodo látòrí ọ̀gá wa Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run gbèjà wa o, Ọlọ́run ò dójú tì wá, Ọlọ́run ò dójú tì wá. Èyí náà tó ṣe pé nítorí tẹ́ ẹ jẹ ẹlòmíì ń ṣe ètò torí káyé ó lè rí mi. Mo máa ń sọ fáwọn èèyàn láàrin ọdún 6 àkọ́kọ́ tí mo ń ṣe ètò, kò sẹ́ni tó ráwòrán mi rí, mo kàn máa ń kọ ìtàn ni. Nígbà ó yá a máa ṣèwádìí lọ nípa àtàn ṣe gbogbo ẹ̀, mò ń ṣiṣẹ́ bọ́lọ̀ ń ṣe rán mi ni. Táwọn ẹ̀ bá ní à wọ́n máa gbé tòmí bí báyìí, máa ẹ̀jẹ̀ wọn máa gbé, wọ́n ń jẹ́ kí àṣà Yorùbá máa tànú kọ́ má bàa kú torí tá a fẹ́ jẹ, torí owó. Àwa jáde ẹ̀ wá ń sọ̀sọ̀kúsọ, ẹ̀yin plọ́gà, ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ ń fún lówó, sẹ́ẹ̀ ti náwó ọ̀ǹtán. Wàláì bẹ́ẹ̀ yẹn fún mi ₦10 million ní alẹ́ yìí ní Nàìjíríà yìí, tí n bá ṣe sùúrù, tí ì ní bùkátà, tí ì ní tí mo fẹ́ fi ṣe lọ́la, nígbà tí ó bá fi dọ́tun la bùkátà ó ti gbé, torí pé ìtísẹ́ fún un. Bí ẹ bá sì ti rí ilẹ̀ yóò sì fẹ́ ná, ah, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí. Ẹlòmíín sì ń bẹ tó ṣe pé bùkátà rẹ̀ 1 million lọ́lọ́run ní pé kó má kọjá, yóò mọ̀ ní, yóò sì rọra máa lò ó. Ṣéwé ata máa bá ta pọ́n, ewé ata ìbá ta pọ́n, ẹja wọnú bí ẹja gbà pé ẹ kú alẹ́ o.
Bàbá o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ̀fẹ́ mi ló ń sọ̀rọ̀ láti Rustenburg.
Ojú òpó òun ò tọ́, ojú òpó òun ò tọ́. Ẹ kú alẹ́ o. Ẹ ti wọlé o. Ẹ kú òun bí móhùnmáwòrán yé tí ò gbéjì o. Ẹ kú òun bí móhùnmáwòrán yé tí ò gbéjì. Ẹ kú alẹ́, ẹ ti wọlé.
Ẹ kú ètò, bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Á dáa fún yín. Àjọkẹ́ ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Ẹ bá wa dá sétò.
Ẹ jọ̀ọ́, mo bá àkọsí. Kí n tó dá sétò yẹn, jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan péré, mo fẹ́ fi kọrin. Ó ní inú mi dùn wípé mo rájọ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Ó ṣeun Jésù, bàbá, mo wá ṣọpẹ́. Jẹ́rìí, èmi nínú ẹ̀ dùn jù ní gbogbo àgbáyé. Jẹ́rìí, ní ọjọ́ tí mo rí prógámù Alhaji Oríyọmí Hamzat, tí mo kọ́kọ́ rí òun àti ẹ̀gbọ́n Timothy níbi tí wọ́n ti jọ ń sọ̀rọ̀. Mo sun ẹkún, mo sun ẹ̀jẹ̀. Torí ọkọ mi, ó jẹ́ ẹni tó máa ń travel káàkiri tí ò dẹ̀ kí ń sọ kó tó kúrò nínú ilé. Ṣe ni mo ń sun ẹkún báyìí.
Ìjà kùmọ̀ Èèyàn bíi mi nù, tí bá ti fẹ́ lọ ṣiṣẹ́ ìwádìí, tí bá ti gbé àpò àpawọ́ mẹ́gbẹ̀ẹ́ báyìí, mo lọ lu èèyàn ìjà kùmọ̀ nù.
Ẹ wo, mo tún ẹkún kíkorò. Gbogbo àwọn ọmọ mi báyìí ṣe náà pẹ́lẹ́ mi lórí táwọn wò mí pé kí ló ṣe ìyá wọn tó ń sun ẹkún kíkorò bí eléyìí. Mo sunkún bí ilé jẹun lálẹ́ ọjọ́ yẹn. Àárọ̀ ọjọ́ kejì, orí ẹkún yẹn ni mo wà gbogbo òru tí mo já sun ẹkún pé ìwọ Ọlọ́run, ó gbọ́dọ̀ dìde. Àṣírí àwọn tó ṣe iṣẹ́ yìí, àṣírí wọn gbọ́dọ̀ tú. Bí mo ṣe ń follow Oríyọmí Hamzat, bẹ́ẹ̀ ni mo ń follow yín. Gbogbo bá ṣe gbé pèjì yín, gbogbo bá ṣe sọ pé ẹ ń gba akọ̀rọ̀ kan jáde sí wa, ká wá ṣe program fún wa, gbogbo ẹ̀ ni mo fọwọ́ lẹ́rán tí mo ń wò. Ṣé rí ìgbà tó sọ pé àṣírí tú lónìí, mo lọ rí ìwòwò, mo wá bẹ̀rẹ̀ sí ní yí lórí ilẹ̀. Mo fi ògo fún Ọlọ́run àwọn ọlọ́run nítorí pé ó ṣeun, nítorí pé àánú ẹ̀ ó dúró láéláé.
Kódà Tá a bá lọ sórí péèjì àtòrí Facebook, YouTube àti Facebook Alhaji Oríyọmí Hamzat, a rí ń bẹ̀ tàlàjì Oríyọmí Hamzat sọ̀rọ̀. Kódà ẹ̀gbọ́n Timothy Adégòkè òun náà tó wá bá wọn bàdàn, wọ́n jọ ṣètò lónìí.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ̀yin àti Oríyọmí Hamzat, ẹ ṣáà múra sí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ olóòótọ́ àti olódodo, ẹ̀yin ẹ ṣáà múra sí. Ṣé rí àwọn blogger tó ń gba ìbọ̀dè all over the world, tó ń ṣe iṣẹ́ aburú, tí wọn ò kì í ronú ẹ̀jẹ̀, tí wọn ò kì í ronú àtúbọ̀tán, ó kù wọ́n, ó kù Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin àti Oríyọmí Hamzat, ẹ múra sí iṣẹ́ dáadáa tí ẹ ń ṣe o. Iṣẹ́ yóò ní dìbàjẹ́ o.
Ẹ ṣé gan ni.
Ẹ ní.
Ẹ jẹ́ àgbà pé ní ẹ ṣé gan ni ìyá wa. Ẹ kú alẹ́ o. Ẹ kú òǹbí mú àwòrán yín. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín pápápá àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹyà, orúkọ mi ni Ọpẹ́yẹmí Joshua, mo ń pè láti Canada.
Bá wa dá sétò.
Ẹyà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ Ifẹ̀ ni mí, ṣe understand? Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣètò lọ náà láfọkàn yín, láfi gbogbo ara bètò yín lọ pátápátá. Àwa ò dẹ̀ gbàdúrà fún nǹkan burúkú tó ṣẹlẹ̀ yẹn rárá.
Bẹ́ẹ̀ni, ó gbá lọ mọ́ọ̀tù fẹ́ orírun wa nù. Gbogbo àlọ́ mọ́ọ̀tù fẹ́, ó kálukú ló níbi tó ti jáde lọ. Kò sẹ́ni tí wọ́n irú èmi tí ẹ mò ń sọ̀rọ̀ yìí, tí n bá tún lọ túbọ̀ ráńfẹ́ ni wọ́n dá mi padà sí nílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátápátá, Ọlọ́run á tún máa fún yín lágbára láti ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ẹ dẹ̀ ní kúkú, ẹ ní kúkú kan báyìí o, àti Alhaji Hamzat náà, gbogbo ètò wọn pátá là ń fọkàn bá lọ ń bí báyìí. Ṣe rí ọ̀rọ̀ tọlọ́pàá, kò yẹ kí àwọn pírẹ́sì tún máa bẹ̀bẹ̀ fún pé wọ́n fẹ́ rìlíìsì fídíò tí ò bá ṣe pé bọ́rọ̀ Nàìjà ṣe jẹ́, kò yẹ kẹ́ ẹ tẹ̀ tún máa bẹ̀bẹ̀ fún rárá. Gbogbo fídíò yẹn pátá ló ti yẹ kó wọ sórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ ni, gbogbo òlu wọ́n gbọ́dọ̀ rìlíìsì ẹ̀ fún gbogbo àgbáyé kí wọ́n rí, torí ẹ̀tọ́ ni.
Exactly, bó ṣe yẹ kó rí nìyẹn.
Ìgbẹ́jọ́ tí wọ́n fẹ́ ṣe, ìta ń béèrè fún ni ìgbẹ́jọ́ gbangba làṣántà ni tí wọ́n máa gbé tí tá a máa wò káàkiri àgbáyé. Ìgbẹ́jọ́ gbangba làṣántà la fẹ́, àfẹ́ ìgbẹ́jọ́ kọ̀rọ̀.
Tó bá ṣe pé bọ́rọ̀, yes, bí ó bá ṣe bọ́rọ̀ Nàìjà ṣe rí kọ́lọ́kọ́lọ́kọ́lọ́, àwọn abanijẹ́, àwọn tó ń gbàbọ̀dè, ó yẹ ká máa wo fídíò yẹn sí ni. Kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀bẹ̀ pé wọ́n gbọ́dọ̀ release wọn, release ẹ̀.
Inú ẹja dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá o, ibi tó dé àwọn wọn ò pàpà fi síta fún wa. Ẹ mọ̀ pé ojú ọmọ táwa àrọ́ ọmọ bára ṣe ń ta wá láti yẹjọ́ ẹ̀rí pẹ́ lómi ìfẹ́ lè mọ̀ tí máa gbé àwọn ọlọ́pàá gan sẹ́gbẹ̀ pé ah, ṣé ṣe pé wọ́n fẹ́ dojú wọ́n mọ tí wọ́n ń ṣe sẹ́rí. Wọ́n mọ ẹ mọ̀ ẹ rí pé àwọn tí wọ́n kọ̀ wọn ò fìyàn lẹ̀, wọn ò sì gbé lọ ilé ẹjọ́. Ṣe mọ̀ pé wọ́n mọ tí wọ́n ń ṣe.
Wọn ò fílẹ̀, wọn ò sì gbé lọ ilé ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá mọ tí wọ́n ń ṣe. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sì làwọn ọlọ́pàá pẹ̀lú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí àṣebí ti tú o. A dúpẹ́. Gbogbo ẹni tó bá tẹ̀sán pé òun fẹ́ ba orúkọ fẹ̀ jẹ́ náà, Ọlọ́run kó tú àṣírí wọn pátápátá o.
Àmín, àmín. Torí ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín.
Ọlọ́run tú àṣírí wọn pátápátá.
Ní ọdún 2005, mo máa ń lu aago fi kiri láì MTN káàkiri Ilé Ifẹ̀ báyìí ni, tí mò ń kiri láì nígbà táwa náà ń gbìyànjú pé bá a ṣe rí tajé ṣe. Mò ń lu aago. Ilé Ifẹ̀ ṣèbí kankan tí ń dẹ́rù báyẹn, àwọn iṣẹ́ ibi ni kí wọ́n kúrò níta. Gbogbo ọjà tuntun nílé Ifẹ̀ yẹn, Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ra láì MTN ní ọdún ní ọjà tuntun nílé Ifẹ̀, mi mo ta láì MTN fún wọn ní Ilé Ifẹ̀ nígbà náà.
Ọlọ́run á tú àṣírí wọn.
Kò síbi ló jẹ́ kí n mọ gbogbo tìbútòrò Ilé Ifẹ̀. Mò ń lu aago báyìí ni kiri MTN line
ìlú tó dáa ni, ìlú tó lọ́yàyà ni, ìlú tó wà hospitality ìlú yẹn ó da everything. Gbogbo ẹni tó bá lò máa bà ìlú yẹn jẹ́, tó máa borúkọ ìlú yẹn jẹ́.
Ẹ wo akitiyan bàbá wọ ní ìrìsà tó jẹ láti mú ìlọsíwájú bá ìlú ìní, ká pawọ́pọ̀. Gbogbo àṣà tó bá ní ká tẹ ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ ní ká yọ kúrò, ká yọ kúrò. Ọlọ́run ọ̀fẹ́ kò bá lànà wa mú àṣẹ, kò bá ìjọba, kò bá ìjẹ́jọ́yè, kò bá àjàlágbára ní bá wà níbi ká máa pààyàn ṣètùtù, ká máa pààyàn ṣẹbọ, Ọlọ́run ó tàṣírí wọn ni.
Amen o.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Because Yorùbá ní pé ojú ti ara ilé rẹ olójú òtí ọ ajápọ̀ òní rònú nù. Bí orírun wa tẹ́ bá ń kọrin búùkì, orírun wa gbogbo wa wọ́n ń kọrin búùkì, wọ́n mọ̀ wò pé asọ́tà orírun Yorùbá nù. Mo sì máa ń sọ kápá àyàn rúbọ èé sàṣà Yorùbá, òjijì ló wọlé, òjijì ló wọlé, odidi ìtàn sì ń bọ̀ lórí rẹ̀.
Ìwọ gbélé bọ̀ o. Bó bá lọ sọ́nà ìṣòwò ẹ, pé wò pé ọkọ̀ rẹ, wò ó kedere, ìwò gbélé bọ̀.
Bákan náà mo fi ń dá wa lójú wípé a bẹ̀rẹ̀ ìtàn ńlá kan lórí Facebook page Ìtàn Yorùbá, tá sì tún máa rí wò lórí YouTube Ìtàn Yorùbá. Ẹ ṣáàjà láìkì Facebook page Ìtàn Yorùbá, ká sì lọ darapọ̀ mọ́ wa lórí YouTube Ìtàn Yorùbá. Ẹ rí i pé nígbà tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí bàbá gbéṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló jáde. Àwọn kan ò lè jọba, àwọn kan ti dé adé, àwọn kan ń pẹjọ́, agbẹjọ́rò kan fún gómìnà ní ìmọ̀ràn. Mo ṣètò ní nǹkan bíi ọjọ́ 4 5 sẹ́yìn tí mo fi ṣàlàyé níwọ̀nba. Mo wá fi ń dá wa lójú pé ìtàn ńlá ó bẹ̀rẹ̀ tá a pè ní àrọ̀mọ́ oyè Ìbàdàn. Afẹ́wu ti gbòǹgbò ti gbòǹgbò. Kí ni máa ń ṣẹlẹ̀ lóòótọ́ ni wípé ẹni tó Olúbàdàn bá kàn ti mọra rẹ̀, àmọ́ àwọn nǹkan wo ló rọ̀ mọ́? Nígbà bàbá wa tó fẹ́ jẹ lónìí náà jẹ, ṣé ẹ gbàgbé pé ẹnìkan mọ̀ lọ ilé ẹjọ́ ńgbà náà sáà ti gbàgbé? Ṣé àgbàgbé pé bàbá wa yìí gan, àwọn bí bàbá wa Olúbàdàn ti gbéṣẹ̀, wọn èjẹ Olúbàdàn míì, àwọn kan gbéṣẹ̀ tẹ̀léra àwọn èèyàn méjì kan gbéṣẹ̀ tẹ̀léra wọn, tí bàbá wa tó gbéṣẹ̀ ọba Sálíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀, kábíyèsí ọ̀run rẹ̀ tí bàbá fi jẹ oyè. Tá tiẹ̀ ní ọba Sálíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀, ta ni ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ó goróyè Sẹ́nẹ́tọ̀ Lékan Balógun? Ta tiẹ̀ ní baba ńlá wọn tá a máa ń pè ní Àlí Ìwó, Balógun ìlú Ìwó, tọwọ́ pàwá dúró síbàdàn ní Agodi ní Àlí Ìwó ńbàdàn. Ó jẹ́ àwọn ìtàn ńlá tí ń bọ̀. Kí tiẹ̀ lẹ fẹ́ mọ̀ nípa ìtàn Àlí Ìwó gan, àwọn ọmọ ọ̀tọ̀rọ̀ ọbẹ̀ tọrọ abẹ́, ọmọ bọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́ ọmọ abẹ́ wá, ọmọ abẹ́ dòjọbẹ̀ lọ. Mo fi ń dá wa lójú wípé ìtàn yìí ó lè gbà wá ní ọjọ́ 5 sí 10. Afẹ́wu ti gbòǹgbò ti gbòǹgbò bí oyè Ìbàdàn ti bẹ̀rẹ̀, igun ọ̀tún igun òsì, iye àwọn tí ń joyè àti ojúṣe ẹnìkọ̀ọ̀kan. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tẹ́ ẹ fi wò ó, etí tẹ́ ẹ fi gbọ́ mi, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ẹ tún pàdé ààrẹ òpìtàn lórí ìtàn ńlá. Mo sì ń dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa nípa wípé lílọ bíbọ̀ àti tá a bá fẹ́ ṣètò wípé kí àṣà àti ìtàn wa kó má bàa parẹ́. Bákan náà ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti máa ń ṣe àtúnṣe òun.
Wọ́n máa ń gbé, wọ́n máa ń ká ọkọ̀ àwọn kan. Mo fi ń dá wa lójú. Olúbàdàn tó ti jẹ ní Ìbàdàn kìí ṣe 40 àbí 41 o, 36, 36 ló ti jẹ. Kí ló jó rí bẹ́ẹ̀? Wọ́n máa ń ka orúkọ Lákanlẹ̀, Ìbíkúnlé, Ọ̀dẹ́rìnlọ, Akéré, wọ́n máa ń kà á mọ́ tó fi dórí Ọ̀ṣúngbẹ́kún. Wọn ò jẹ baálẹ̀. Gbogbo ẹ̀ lẹ́gbọ́n ìdí tí wọn ò fi jẹ́ àti ẹ̀rí. Ìlànà wọ́gẹ́ láti ẹ̀ máa ń tẹ̀lé níjọ̀ǹgan. Bí Olúbàdàn kan bá gbéṣẹ̀, ọjọ́ mélòó síra wọn la fi ń jẹ́. Nígbà tí bàbá wọba Sálíù Àkànmú Adétúnjì gbéṣẹ̀, tó sì pé ní àárọ̀ ọjọ́ náà ìlú ti sọ ní ààfin Àlí Ìwó tí wọ́n ti ń lùlù tí wọ́n ti ń jó. Àwọn èèyàn wá pè mí pé ààrẹ òpìtàn, mo ní wọn ọ̀yọ́ bàbá tó lọ àṣànú o, àṣànú nílẹ̀ Ìbàdàn, torí wípé ọ̀tún Olúbàdàn òun ló tẹ̀lé Olúbàdàn. Àṣẹ ìlú ti bọ́ sọ́wọ́ rẹ̀, òun ló lórí àwọn ìjòyè tó kù, àti ìní ọba ni òun ló lórí àwọn ìjòyè tó kù. Ìlú tẹ́ máa ń lù nílé Olúbàdàn, wọn ò gbọ́dọ̀ dáwọ́ rẹ̀ dúró, wọ́n gbọ́dọ̀ lọ́ máa lù nílé rẹ̀.
Ọba ń gba tiẹ̀, ìjòyè.
Láti lè jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ọba èékú o, ọba wàjà ni, ọba sì tún ń bẹ láyé. Ìdínú kìí ṣe pé wọ́n ń yọ bàbá tó lọ. Bẹ́ẹ̀ yóò tiẹ̀ lò yọ̀ ọ̀yàn ṣé bàbá tó ti lé ní ọdún 93, 93 years lèèyàn yọ. Olúbàdàn Adétúnjì Àkànmú ọ̀rọ̀ ayé wa, ọ̀rọ̀ ayé ṣe, ó rí gbà lò. Kìí ṣe pé ńgbà tó jọba ló tó gbádùn ayé, ó ti ń gbádùn ayé bọ̀, ó sì ti ń sọ ìyẹn di èèyàn. King Wasiu Ayinde Máyégún ilẹ̀ Yorùbá kò lè gbàgbé bàbá yìí. Màláìkà ń kó àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò lè gbàgbé bàbá yìí. Bàbá yìí ti ń lọ láàbọ̀ tipẹ́. Torí náà èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú táyà tó fi wo ìtàn àrọ̀mọ́ ìtàn oyè Ìbàdàn, ojú yín ọ̀mọ̀ ní fún, etí yín ò ní di o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn náà ni Olóyè Lájí Àbáàsì. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ dúró tì wá tá a fi tó ṣe pé àti iléeṣẹ́ ọlọ́pàá nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ nípa ẹni wa tí wọ́n ṣekú pa o.
Ọlọ́run ọba ló rán ẹ, ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kúrò, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbáyì, asọ̀tàn gbóyè wò. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti gún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ̀